Ta ni ó kúrò láàfin bí òṣọ́ Ọlọ́run? Ọjọ́ tó mọ ní rí màmá tó ní rí bàbá gbé. Ọjọ́ tó mi ó bẹ̀ta tó ní sẹ́jà níbẹ̀. Ọjọ́ táyé yóò parẹ́ tó ní ìṣèyàn níbẹ̀. Ta ni ó kúrò láàfin bí òṣọ́ Ọlọ́run? Gbogbo ẹni tó ń bẹ níkàlẹ̀ pátápátá ni mo kí. Ìbànújẹ́ òní gbẹ̀yìn lọ́la oníṣẹ́ ńlá. Mo kí bàbá mi o, àfá mi olówó. Ìbànújẹ́ òní gbẹ̀yìn rẹ̀ tẹ̀yìn dunnú sí i. Àfá wa ní Fúlàní gbogbo yín pátápátá ni mo kí. Mo wá kí bàbá mi, Alhaji Jamiu Kaka, ọmọ ọlọ́jọ́ bí ẹni. Ẹ̀mí á ṣe púpọ̀ púpọ̀ ọdún láyé, ìgbà ọdún bí ọdún kan ni. Àṣeyí ṣàmọ́dún nínú owó lálá, nínú ọlá lálá. Ẹ̀mí gígùn tí ó ní bó ṣe tán o, àtàlàáfíà ló ti máa ṣe. Abíọ́dún Kákàwá ó ní rántí ọjọ́ bí kò bú sẹ́kún. Ìbànújẹ́ ò ní gbẹ̀yìn rẹ̀ tí wọ́n ń dunnú sí. Bá mi sátìrà mọ́nì mi mo kì í. Ọmọ Sàlàwé nígbò Èkó. Ìwọ oníkágbá kò tọ́ ọmọtọmọ. Lọ́la mọ́ ọmọdún ọmọ Àmínà. Ó lè jẹ́ sọ pé today is your special day ló fàdí orí. Alájà mi, alájí mi bí ọdún Kákàwá. Ọlọ́jọ́ bí mo bá yọ̀, mo bá ẹ dúpẹ́. Ó wù láyé ló fàyọ̀ iṣẹ́ gangan wa. Tá a bá wo ibi tó ti ń bá bọ̀, tá a wo ibi tó bá dé. Ayé wa ayé ké pọ́pọ́ èèyàn ló ti jábọ́. Ó yẹ happy birthday fọlọ́jọ́ ìbí. Bàbá wa Kákàwá, happy birthday, happy birthday fọlọ́jọ́ ìbí. Kọ́lọ́hún jẹ́ kó ṣọ̀pọ̀ o, ṣọ̀pọ̀ ọdún nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. I wish you more of your day. Many, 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 many happy returns. May Allah bless your age, long life and prosperity. Ó yẹ mo sọ wípé àwọn ti tún dòde oṣù Ramadana. Mọ́ríyábá ẹ̀ẹ̀kan lọ́dún ní oṣù yẹ́ṣẹ̀yẹ́ṣẹ́ ìmá ń wáyé. Tọdún yìí tún bá wa láyé láyé tó dùn àwa. Ẹni bá ní èsì tó kú títọ́dún yìí kò bá láyé o, Àlì Fúlàní. Ẹni bá ní èsì tó kú títọ́dún yìí kò bá láyé, ìbànújẹ́ ń bá wọn lọ́wọ́ nísàlẹ̀ tí wọ́n ń sunkún. Pátá fani bá wa ipe kókù ó gbàwẹ̀ tó bá kú tán o. Pátá fani bá wa ipe kókù ó gbàwẹ̀ tó bá kú tán. Kí gbogbo oṣù kó jẹ́ Ramadana ni wọ́n máa fẹ́. Àwọn tí rọ́ọ̀tọ̀ ẹ̀ àìnú yẹ kí n dájúdájú ládàá inú ẹ̀ òun pẹ̀lú ládàá. Mo ṣe ń sọ pé kọ́lá ká wá mọ́ wọn nítorí ọlá ká wá mọ́ wọn, ìyá wa Káká, ọlá ká wá mọ́ wọn, àwọn tí èrò ṣù alápọ̀nlé ó bá wà lórí ilẹ̀ kì í ṣe nísàlẹ̀ lẹ̀ la fi ń dúpẹ́. Àwọn tí tún dòde oṣù Ramadana. Mọ̀ríyábá ẹ̀ǹkan lọ́dún ní oṣù yẹ́ṣẹ̀yẹ́ṣẹ́ ìmá ń wáyé. Tọ́dún yìí tún bá wà láyé láyé tó dùn àwa ń dúpẹ́. Tọ́dún yìí tún bá wà láyé láyé tó dùn, ẹ jẹ́ a dúpẹ́. Tọ́dún yìí tún bá wà láyé láyé tó dùn àwa. Bàbá wa Kákà tọ́dún yìí tún bá ẹ láyé láyé tó dùn, ẹ jẹ́ a dúpẹ́. Tọ́dún yìí tún bá wà láyé láyé tó dùn, àwa ń dúpẹ́.
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ tóbi ẹ̀kan náà. Ẹ dákun, ẹ jẹ́ kí ojú àgbo yìí, ẹ jẹ́ kó ṣe dáadáa. À ń lọ síbi kí ẹ gbọ́ Ọlọ́run. Alhaja Fausiya olókìkí ọmọ ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọbòwò náà jẹ́, ọlá Ànábì wa Muhammad. Àwọn bàbá àgbà, à ń lọ sí ọ̀dọ̀ wọn.
Láti gbọ́ wá sí eléyìí kan ní àkọ́kọ́ ṣe èyí tí wọ́n ṣe fún wa yìí náà, ọlọ́mọ ṣe nígbẹ̀yìn tí wọ́n ṣe fún wa láyé. Gbogbo àtàwọn láyè yìí, ọlọ́mọ ṣe ilé kan lókùn táwa ló lọ ọlá Ànábì wa Muhammad.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.